Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àsìkò yìí níbi gbogbo tẹ̀tí náà àǹfààní láti máa wo ìkànnì yìí. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó sí nínú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú APC ti yọ ara wọn kúrò nínú àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ìpolongo ètò ìdìbò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2027 bí wọ́n ṣe kófìrí àwọn àtẹ ìpolongo ìbò ọ̀hún. Àwọn agbésùmọ̀mí ya wọ ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Kaduna bí wọ́n ṣe jí àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn gbé àti àwọn aláìsàn. Alàgbàlúgbú omi àrọ̀dá òjò òun náà ló ti gba ààfin lọ́wọ́ kábíyèsí ọba aládé kan ní ìpínlẹ̀ Borno. Ọwọ́ ti bá arákùnrin kan eléyìí tó fẹ́ fún àwọn ọlọ́pàá ní owó àbẹ̀tẹ́lẹ̀ mílíọ̀nù 1.5 náírà láti lè ṣe ìdásílẹ̀ ìkan lára àwọn agbésùmọ̀mí sílẹ̀. Àwọn mẹ́ta ti jọ́lọ́hun nípè nígbà tí àwọn márùn-ún tí wọ́n farapa yánnayànna látàrí ìkọlù tó ṣẹlẹ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Anambra. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ adarí fọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpolongo nínú ẹgbẹ́ òṣèlú APC, Bala Ibrahim náà ló ti sọ pé ẹgbẹ́ òṣèlú APC kò náwó nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn àtẹ ìpolongo onígbàgbàrà èyí tó ń bẹ nílùú Àbújá tó ń ṣàfihàn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti díje dupò fún ìgbà kejì lọ́dún 2027. Òpó ìpolongo ọ̀hún náà ni wọ́n rí lọ́jọ́ Ajé Monde àná yìí lójú ọ̀nà tí lílọ bíbọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń wáyé ní agbègbè ọ̀hún nílùú Àbújá. Èyí náà ni ó fi hàn gbangba gbangba tó sì fi àwòrán Ààrẹ Bọ́lá Ahmed Tinubu hàn lérògbà rẹ̀ láti díje dupò fún ọdún 2027. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwòrán tí ń bẹ lójú òpó ọ̀hún náà ní àwòrán ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti aya rẹ̀ Olúrẹ̀mí níbi tí wọ́n ti kọ àkọlé ṣíṣe àtìlẹ́yìn fún àwọn agbègbè ìdàgbàsókè fún Tinubu lọ́dún 2027 tí wọ́n yóò sì ṣe àlàkalẹ̀ àwọn ìpinnu níbi tí wọ́n ti ń díje dupò fún sáà kejì fún ọdún 4 míì. Ẹ̀wẹ̀, láti bí oṣù mélòó kan eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gbà ṣèjọba, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fojú winá oríṣiríṣi àwọn kan látàrí àṣẹ yíyọ owó ìrànwọ́ orí epo kúrò àti pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bí wọ́n ṣe ṣe ìfẹ̀hónúhàn láàrin ọjọ́ 1 sí ọjọ́ 10 oṣù kẹjọ ọdún tí ó kọjá. Àwọn agbésùmọ̀mí kan ni wọ́n ya wọ agbègbè ilé ìtọ́jú aláìsàn tó jẹ́ ti Primary Health Care Center tó wà ní ìjọba ìbílẹ̀ Birnin Gwari nílùú Kuyallo ní ìpínlẹ̀ Kaduna níbi tí wọ́n ti jí olùtọ́jú aláìsàn nọ́ọ̀sì méjì kan tí wọ́n jí wọn gbé tí wọ́n sì gbé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìsàn tí ń bẹ nílé ìwòsàn ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ látọwọ́ ẹni tí ó jẹ́ aṣáájú àwọn ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ Musa Hassanu, lásìkò ìgbà náà ni wọ́n sọ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún náà ni wọ́n ti ń bojú wòye láti ṣe ìkọlù sí ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba ti ilé ẹ̀kọ́ girama ní nǹkan bíi aago 9 òwúrọ̀ lọ́jọ́ Ajé Monde ní ọjọ́ 9 oṣù tí a wà nínú rẹ̀ yìí. Ẹ̀wẹ̀, ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ pé lásìkò ìgbà tí wọ́n dé ilé ẹ̀kọ́ ọ̀hún náà tí wọ́n sì bá àwọn akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan níbẹ̀, òun náà ni àwọn agbésùmọ̀mí ọ̀hún náà yí ọkàn wọn padà tí wọ́n sì ṣe ìkọlù sí ilé ìwòsàn náà kó tó di wípé wọ́n gbé àwọn tí wọ́n jí gbé lọ náà. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún, Mansur Hassanu, ní ìròyìn ọ̀hún náà kò tí ì dé etí rẹ̀.
Omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ti gbààfin lọ́wọ́ Ọba Shehu tìlú Borno, ìyún Alhaji Jabal El-Kanemi, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè kan ní ìlú Maiduguri tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Borno látàrí omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù àrọ̀dá òjò eléyìí tó ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun òní yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé bí omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ọ̀hún náà ṣe gbààfin lọ́wọ́ kábíyèsí ọ̀hún náà ni ó fi ààfin ọ̀hún náà sílẹ̀ lọ sí iléègbé ti ìjọba ní ìpínlẹ̀ ọ̀hún náà láti lè dóòlà ẹ̀mí ara rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bẹ ní agbègbè Kọ́fàṣẹ́wò ọ̀hún náà, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tìka àbámọ̀ bẹnu látàrí ọ̀pọ̀lọpọ̀ àwọn omi tí ó ti ya lu agbègbè ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbé ní ìlú Maiduguri àti pàápàá jùlọ lójúnà òpópónà Lagos Street, Mọ́dúgbà, Post Office, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tí ó ti ṣẹlẹ̀ níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti ń dóòlà ẹ̀mí ara wọn àti dúkìá wọn lọ́wọ́ omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá òun náà ni ó ti rọ́wọ́ tó arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Shaibu Das, tó jẹ́ ọ̀kan lára àwọn Islamic Movement of Nigeria, èyí tí wọ́n jẹ́ tí wọ́n porúkọ wọn ní Chite, èyí tí wọ́n tó ń gbìyànjú láti fún ìkan lára àwọn ọlọ́pàá ọ̀hún náà ní owó àbẹ̀tẹ́lẹ̀ mílíọ̀nù 1 náírà ó lé 5 láti lè dá Abdulkareem Ahmed eléyìí tí wọ́n mú láti lè tà sí. Àwọn ọlọ́pàá náà ni wọ́n sọ pé Ahmed yìí náà ló jẹ́ ògbóǹtarìgì nìkan lára àwọn ọmọ ẹgbẹ́ Cheetah yìí tí wọ́n jẹ́ agbésùnmọ̀mí. Nínú ìròyìn ọ̀hún náà tí wọ́n fi léde lọ́jọ́ Ajé Monday, nígbà tí ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá ọ̀hún náà báwọn akọ̀ròyìn sọ̀rọ̀, Bennett Igwe, òun náà ni ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọwọ́ bá Ahmed látàrí ìgbésẹ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ tí àwọn ọlọ́pàá tí wọ́n gbé lẹ́yìn ìgbà tí wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn ọlọ́pàá méjì kan nígbà tí àwọn ọlọ́pàá àti àwọn ikọ̀ agbésùnmọ̀mí Cheetah yìí tí wọ́n wọ̀yá àjà ní agbègbè ọ̀hún náà, tí wọ́n sì bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, tí wọ́n bà ọkọ̀ àwọn ọlọ́pàá mẹ́ta tí wọ́n bàjẹ́ lásìkò ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni wọ́n sì rọ́wọ́ tó àwọn ọmọ ẹgbẹ́ Cheetah yìí tí wọ́n tó 103 ní iye. Ó kéré tán àwọn mẹ́ta ènìyàn náà ló ti jọlọ́run nípè, tí àwọn márùn-ún míì tí wọ́n sì farapa yánnayànna lásìkò ìkọlùkọgbà èyí tó wáyé ní agbègbè Isionye tí ń bẹ ní agbègbè tó pààlà pẹ̀lú ìjọba ìbílẹ̀ Enugu Ukwu Nawfia àti ìjọba ìbílẹ̀ Njikoka ní ìpínlẹ̀ Anambra ọ̀hún náà. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn alọ́kólóhunkígbe agbésùmọ̀mí agbénipa òun náà ni wọ́n ya wọ agbègbè ọ̀hún náà lọ́nà wípé àwọn fẹ́ ra nǹkan lọ́wọ́ àwọn tí wọ́n ń gbé agbègbè ọ̀hún kó tó di wípé ọ̀rọ̀ ó bẹ́yìn yọ. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣẹlẹ̀ níbi kan bíi ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ àṣálẹ́ àná ọjọ́ Ajé Monday, eléyìí tó fa ìkọlùkọgbà ní agbègbè ọ̀hún níbi tí wọ́n ti ń yìnbọn lóní kíkankíkan ní agbègbè ọ̀hún náà. Ó ní àwọn agbébọn ọ̀hún náà ni wọ́n fi ojú ara wọn ni wọ́n fara wọn níbi tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní àsìkò ọ̀hún náà ní ìlú ọ̀hún ni wọ́n sọ pé wọ́n débẹ̀ pẹ̀lú ọkọ̀ Sienna kan níbi tí wọ́n dọ́gbọ́n níbi tí wọ́n ti dàbí ọgbọ́n wípé àwọn fẹ́ràn kan tàbí bí ilẹ̀ lọ́wọ́ àwọn ará ìlú ọ̀hún. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí i láti máa rí i pé ẹ ń tẹ̀lé wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa fún àwọn ìròyìn wa àti ètò wa lọ́lọ́kan òjọ̀kan lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV Yorùbá, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Fún ìpolówó ọjà Ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí, yóò ṣeé ṣe o. Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ìròyìn ọ̀hún náà wá sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ìmọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.